Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ wo story tó wà lókè, story tó wà lókè. This story, mo rí story yẹn láàárọ̀ ẹ̀ and I was like, what is really going on in this country? Ṣé ó possible kí Nàìjíríà kó dáa àbí kó má dáa mọ́? Because àwọn kan, not, I can't say majority, but let me say about 50% of some of our leaders and Nigerian citizens wọ́n believe pé the only way tó fi lè survive ní country yìí is through corruption, wúruwúru kakọ, because ó ti wà nínú ẹ̀jẹ̀ àwọn èèyàn. Reverse forfeiture of 753 duplex, Emefiele urges court. Do you guys know that Emefiele, because after the judgment of High Court in Abuja, Emefiele proceeded to Court of Appeal. Ó láti sọ fún àwọn Court of Appeal pé kó gba kinní yẹn padà fóun sẹ́. And the question I wanted to ask is this: where did you see money to build 753 duplex? Where did you see that kind of money? Because Nigeria ti di country tó jẹ́ pé èèyàn máa kàn ṣe nǹkan kan, tó bá ti lè jẹ́ leader àbí tó ti lè jẹ́ pé ìkan nínú àwọn tó wà nínú government, ó máa difficult fún àwọn tó jẹ́ security agent láti investigate that kind of person, except tó bá fi lè jẹ́ opposition, àbí tó bá jẹ́ opposition nìkan, àbí kẹ̀ tó bá jẹ́ àwọn Nigerian citizen tó jẹ́ bóyá pé ẹ fẹ́ threaten. Because normally during Buhari regime, they supposed to investigate this matter, and we don't know, maybe ó kàn ra cover ẹ̀ pẹ̀lú àwọn kan, because I don't know the reason why you are going to build this kind of estate. And mo fẹ́ sọ nǹkan fún wa. If you know you want to come to this program, see, kò sẹ́ni tó perfect. Mi jẹ́ sọ pé gbogbo nǹkan tí mò ń sọ ó perfect, and I'm not saying you should not drop your contribution, because some of you guys will come on my video, start abusing my father, ìyá mi, gbogbo ẹ̀. Ìwọ tó bá fi lè wá sórí fídíò láì ṣe pé o drop opinion ẹ, tó bá fi lè sọ̀rọ̀ sí ìyá mi, kò ní dáa fún ìyá ẹ. Tó bá fi lè sọ̀rọ̀ sí bàbá mi, kò ní dáa fún bàbá ẹ. Àjọ máa gbéra wa ṣépè sí ni ẹlẹ́fẹ́ ya wèrè ni. Ó jẹ́ lẹ́yìn particular tribe kan tẹ máa ń ṣe rubbish yẹn, because I don't want to mention, I don't want to cause another controversy, but I don't know the reason why táwọn òbí yín ò ṣe jọ yín lójú. I don't know. And a lot of people ló máa tó bá ti lè comment bẹ́ẹ̀ yẹn ló máa ń sọ pé, ah, ṣé ẹ̀yin ò lè drop opinion tiyín ni? Why can't you drop your opinion? Tó bá ti lè support àbí wọ́n fi lè praise Tinubu báyìí, orí yín ti dàrú, ẹ ti ya wèrè. What is the problem now? And for Mr. President, President Tinubu, a lot of people in your government, yes, you are trying your possible best, but there are a lot of people in your government táwọn náà corrupt, which you have to bring them out. Like Ganduje now, a lot of people have the evidence of the video tó ti ń gbé dollars nínú agbádá. Is that kind of the person you're supposed to bring? Anyway, it's not in your administration, but it's part of your party, the party chairman. Mo ra like position tẹ rọra fún yẹn. Ẹ̀yin náà wà clever ń bẹ̀ yẹn, ẹ fún position yẹn torí ẹ ti rí nǹkan tó wà ńlẹ̀. But we can't continue doing this. Tírú nǹkan báyìí tẹ́mẹ̀fẹ̀lẹ̀ tún gbé kínní lọ sí Court of Appeal láti lọ tackle EFCC láti gba ilé yẹn padà. And to my this thing now is this: àwọn government ń sì jẹ́ ń pariwo pé they build the duplex, they want to give it out to Nigerians, they want to do, they want to do that. Please don't try it, don't, because ẹ má yẹ kí n tàn yín, àwọn duplex yẹn wọ́n máa rà láàrin ara wọn ni. Èyí tó máa dí ọ̀dọ̀ títí bóyá ló lè tó 100, pípa tiẹ̀ tó 100 ni. Wọ́n mọ bó ṣe ń ra gbogbo rubbish yẹn. Even kí government sọ pé òun kọ́ estate kan, wọ́n máa lo influence wọn láti lọ ra kinní yẹn ni. Ẹ̀ṣẹ̀ máa wá máa tà fún aráàta lówó wọn.
And to me is this opinion tèmi lélẹ̀. The only thing tèmi believe lè ṣe lórí ọ̀rọ̀ duplex yẹn, òun ni wípé 700 and so 753 duplex ni, má talẹ̀, ẹ má talẹ̀ yọ kọ̀ọ̀kan, torí tẹ bá talẹ̀ yọ kọ̀ọ̀kan, ẹ ṣe fáwọn mẹ̀kúnnù. Ẹ ta yín ní ewé tó yẹ pé bóyá pé ẹ lè convert ẹ, bóyá building kan yẹn, ẹ lè convert ẹ sí four or five. Ó lè jẹ́ pé room and parlour self, room and parlour self ló máa padà jẹ́, so that each at least ẹ máa calculate ẹ bẹ́ẹ̀ yẹn, ó máa ti máa lọ bí 2,000 people tó máa l'access sí. Ìgbà yẹn lẹ́sẹ̀ mọ̀ wípé torí kò sí olówó tó máa lóun fẹ́ ra room and parlour self. Àwọn tí wọn wà tí wọ́n jẹ́ pé oníṣẹ́ ọwọ́ àbí àwọn tó ń gba oṣù ló lè afford nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ọ̀rọ̀ aṣọ installmentally, wọ́n máa sanwó yẹn installmentally. That's the only way you can help Nigerians. But if you say that you want to sell it that way, don't let me deceive you, àwọn olówó ló máa rà á, má jẹ́ ra pamọ́ ni. To me, máa ń sọ kankan fún wa, orúkọ tó Emefiele ṣe yìí nsìn, ó fi hàn wípé àwọn kan wà, wọ́n bold enough láti jí owó country tó jẹ́ believe pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. And this is not the first time. And to me, you can't say that Tinubu government is a saint. No, àwọn kan náà wà ń bẹ̀ tó ń gbé. And èmi ń tèmi náà, mo ti give up lórí Nàìjíríà o, because I believe that the only thing we can do in this country is just to split, everybody go on their own, because a nífẹ̀ẹ́ ara wa, a nífẹ̀ẹ́ ara wa. Ẹ wo cabinet Tinubu, ẹ wo cabinet Tinubu. North pọ̀ ní cabinet yẹ o, South East dámbẹ̀, South South mélòó ló wà ńbẹ̀? South West ló pọ̀ jù. A nífẹ̀ẹ́ ara wa, kò sí kí bias yẹn máa wà. Ìtorí ẹ̀ tọ́lọ́ tí Yíbò bá débẹ̀, tí Yíbò bá débẹ̀, tó bá sọ pé òun náà fẹ́ kó South East síbẹ̀, ẹni tó bá sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ sí ni, because Tinubu náà ṣe, Buhari náà ṣe. So to me, the country, mo kàn tún yà síbẹ̀ yẹn ni, the country is something else. This something is copy. Ah, nífẹ̀ẹ́ ara wa. The best thing, let everybody go on their own. Ibi tèmi dúró sí nìyẹn, kí n tún padà sí topic tí mò ń treat lọ. So the only way tèmi believe pé ṣé Minister of Housing àti kí ló kẹ̀tọ́ tó gbé fún TFCC handover fún, tẹ́ bá fi lè ta bẹ́ẹ̀ yẹn, àwọn mẹ̀kúnnù kan lè ta fún. Màá tún tún sọ, tẹ́ bá fi lè ta, if you sold it out like that, forget it. At least tí average Nigeria tiẹ̀ lè ra irú nǹkan bẹ́ẹ̀ yẹn, the only way ta lè ṣe ṣe òun náà ni wípé kí ẹ convert duplex kan sọ́nà mẹ́rin. Tẹ́ bá convert duplex kan sọ́nà mẹ́rin, ó máa pay àwọn èèyàn, àwọn tó jẹ́ average tó ń gba salary láti rà á, láti gbé. Táwa máa calculate ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti lọ síbi 2,000 of 3,000 something units tó máa wà ní estate yẹn. So ìgbà yẹn lẹ́sẹ̀ lè sọ wípé yes, ẹ fẹ́ fún àwọn mẹ̀kúnnù. But selling it single like that, àwọn mẹ̀kúnnù kan lẹ fún, àwọn olówó ara yín lẹ tà fún. And for Emefiele, I don't pray that you win this case. I don't pray it, because ó máa tún fún àwọn èèyàn ní moral láti kówó jẹ. Where did you see this kind of money? Tó bá tẹ̀ jẹ́ pé ó lọ yá ni, where did you borrow the money? Where did you borrow the money? Where did you borrow the money? And another thing tí mo tún rí lórí matter yẹn, mo ti sọ tẹ́tẹ́lẹ̀, òun ni pé ṣé ẹ rí ọ̀rọ̀ naira redesign, a lot of things, a lot of corruption wà nù kíní yẹn. Àwọn kan lè sọ wípé, ah, Tinubu mọ̀mọ́ ń ṣe kíní torí nǹkan tí Emefiele ṣe. Yes, I don't care, but as long as pé ibẹ̀ yẹn corruption pọ̀ ń bẹ̀, wọ́n ó necessary. And òun ní kọ́kọ́, torí Tinubu gan fún ara ẹ̀, ṣé Emefiele nìkan ló corrupt ní Tinubu government ni? Ṣé Emefiele nìkan ni? Don't let me say much about it. My name is Lekuchi Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.